Ẹ̀yin èèyàn, mo kí wa o, a kú àtàárọ̀. Mo mú fọ́nrán kan wá fún wa ni. Fọ́nrán tí mo mú wá yìí lẹ ti máa rí àwọn àṣírí kan nípa awuyewuye tó lọ lọ́wọ́ láàrin Aláàfin Ọ̀yọ́ àti ọba Ẹniìtàn Ògúnwùsì, ìyẹn Ọ̀jájá, Ọọ̀ni of Ifẹ̀. Gẹ́gẹ́ bí oníwèé ìròyìn táwa jẹ́ ló jẹ́ kí n gbélé wá. Mo tún máa padà mú fọ́nrán tí kábíyèsí ọba Síjúadé, ìyẹn Síjúadé the Second, tí àwọn náà ṣe gẹ́gẹ́ bí èsì ọ̀rọ̀ lórí fọ́nrán yìí. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ wá lọ gbọ́ nǹkan tí Aláàfin Ọ̀yọ́ sọ lórí ọ̀rọ̀ ipò ọba àti àyè tó ní kálukú wà nílẹ̀ Yorùbá. Ẹ wá lọ gbọ́.
Ní oṣù January, Tribune Monday, ìjọ 21 oṣù kínní ọdún yìí, ó ní òun ní agbẹnusọ fọ́ọ̀ni, ó fi ń ṣe ojúbọ Ọ̀rànyàn ní tó ń bọ̀ nípa Ọ̀rànyàn kò sọ. Ẹni tó sì ń lọ bá bó àtàwọn tó ń lọ bẹ̀ kò sọ wọ́n. Aráàlú tí ń lọ bẹ̀ tí ń bá wọn bọ Ọ̀rànyàn tiwọn kò sọ, ó sàn lóhùn wà ń bẹ̀. Ó ní Ọ̀rànyàn jẹ́ Ọ̀ọ̀ni kẹrin. Nígbà tó di oṣù tó tẹ̀lé, ní ọdún yìí, ní ọdún 2012, ọjọ́ 6 oṣù kẹsàn-án, ọba last year ló lẹ́sìn ọ nípa àwọn oníwèé ìròyìn, ó bá wọn sọ̀rọ̀, ó ní ọmọ kan péré lòdùà bí, ó sì ní ọ̀kàn bí ni, ìyẹn jò tọ́. Ó ní ọ̀kàn bí bí ọmọ méje, ìyẹn jò tọ́, ṣùgbọ́n kò wá ká ọmọ méjèèje. Nínú ọmọ méjèèje lọ̀rọ̀ǹjẹ̀ jẹ́ kan, Ọ̀ràngún jẹ́ kan, Onípópó jẹ́ kan, ìyá tó bólú wo Olówù ó jẹ́ kan, Onísàbẹ̀ ó jẹ́ kan, Alákẹ́tù ó jẹ́ kan, ọba Benin ó jẹ́ kan, Aláàfin jẹ́ kan, méjèèje pé. Tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo òwe tí wọ́n fi ṣe ẹ̀ńkwárì ní ìdílé tí ń jọba ní Ifẹ̀ tí wọ́n ṣe táwólọ́wọ̀ ṣe lẹ̀ tí wọ́n ń ṣe tí wọ́n ń pè ní chieftaincy declaration, ìdílé mẹ́rin ní ẹ sọ pé ó ń jẹ Ọ̀ọ̀ni: Ọ̀sìnkọ́lá, Láfogídó, Gíẹ̀sì àti màá sọ̀kẹ́ láìpẹ́ yìí. Mẹ́rẹ̀ẹ̀rin tó ń jẹ fún ara wọn, okò ayíkítí la fi da ayíkítí. Nínú ìwé tó wà lọ́dọ̀ mi, ìkẹ́ni ní ògbóòrú, mẹ́rẹ̀ẹ̀rin ni o. Ìdílé mẹ́rin ní jẹ Ọ̀ọ̀ni. Ẹni tó bá fẹ́ mọ̀ ní tó ń kálukú wí kó mú ₦1,000 péré. Ìtí ìdílé ọba Síjúadé Olúbùṣe ẹ̀rí ogun òtúmọ̀lẹ̀ túmọ̀ ẹni òkú wọn láta kúmọ̀ lóṣù. Ìdílé rẹ̀ wọ́n kàkọ́lẹ̀ pé iye báyìí ni Ọ̀ọ̀ni tí wọ́n ti jẹ́ ńlé ìdílé àwọn. Ó kálukú kọ tiẹ̀ tẹ́ ẹ bá fẹ́ mọ̀. Kò wá síbi tí ìdílé bẹ̀rẹ̀ rin tí ẹ gbé sọ pé Ọ̀rànyàn jẹ́ Ọ̀ọ̀ni. Ẹ̀gbọ́n aládé fàládé nínú orin, ẹ̀gbọ́n olóyè fòye lásọ, wàhálà lẹ̀ ń kóra yín sí.
Ní tí ó gbajúgbajà nínú ìtàn Ilé Ifẹ̀ ní Ọọ̀ni Adérẹ̀mí. Ní 1977, àwọn ìjọba Ọ̀yọ́ State òun làwọn fẹ́ mọ pàtó bí ipò Ọọ̀ni sì rí àti ẹni mélòó ló ń jíjẹ Ọọ̀ni tẹ́lẹ̀ rí. Ó sì dákọ̀ Ọọ̀ni 24. Kò sọ pọ́rọ̀ yẹn jẹ́ kanú ẹ̀. Ní tí ẹ ń sá fún tí wọ́n fẹ́ sọ. Wọn ò fẹ́ sọ pé Ọ̀rànyàn wà lọ́yọ̀ọ́. Ó wá gbẹ́ pé nìkan gorí oyè ilé bàbá rẹ̀, ó wá lọ sí Ifẹ̀, ó nà jáde. Wọn ò fẹ́ sọ yẹn. Wọ́n wá pa mọ̀ràn pọ̀, wọ́n yọ Ọ̀rànyàn kúrò ní iṣẹ́ tó ṣe lé Ọọ̀ni. Wọ́n gbàmọ̀ pọ̀ torí wọn ò fẹ́ kí Adéjínlẹ̀ Abẹ́wẹ́lá tó jẹ́ mọ́ Ọ̀yọ́ tó ti jẹ́ Ọọ̀ni rí, wọn ò fẹ́ kó yọ kó máa jẹ́ mọ́. Wọ́n yọ kúrò ńbẹ̀. Nígbà yọ kúrò ńbẹ̀, ìjọba gbà fún wọn. Wọ́n wá fi gbogbo Ọọ̀ni lẹ̀, wọ́n yọ Ọ̀rànyàn. Kò yẹ nísìn nítorí pọ́nrìn ó lé ẹnìkan kú Olúore, ó lọ sí ìlú kan mínísítà olúfẹ́. Ẹni bá fẹ́ mọ̀ kó fún. Mo ti búwèé náà wá, ìwé tí mo mú wá rà. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń jọba ńlẹ̀ Ọ̀yọ́ State, ńlẹ̀ Yorùbá, ó wà ń bí o. Ìwé ìjọba ni, ó wà ń bí báyìí. Torí náà, tá a bá dá wọn lóhùn, àfẹ́ bọ́ ọ̀bọ jẹ́ kó ni. Ntọ́fà ní ọdún 2005, Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí, ó pe èmi, Àwùjalẹ̀, Aláké Oyèbádé Lípẹ̀dé àtọ̀ ní ọ̀fífẹ́ pé gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè yìí tó ń jẹ́ Yorùbá, àbùkù ló jẹ́ fóun kí àwa lọ́balọ́ba tá a jẹ́ ògbóǹtagì ká máa búra wa nínú ìwé ìròyìn. Òun ò fẹ́ bẹ́ẹ̀. Ọ̀dà àwa sọ fún pé ewúrẹ́ ò lóun ò bágùtàn rẹ́ ǹgbà àgùntàn níyà òun òbí dúdú ńkọ́. Báwo ni Aláàfin ò sì máa bá Àwùjalẹ̀ jà lórí nínú pépà, àbí káwùjalẹ̀ máa bú Aláàfin, àbí káláàfin máa bá Aláké, àbí Aláké máa bá Àwùjalẹ̀ jà? Eku tí ń dá yìí lẹ̀ ní jẹ́ dá. Ẹ̀yin ará Ọ̀yọ́, Ọlọ́run gbé ìṣẹ̀dálẹ̀ dáadáa lé yín lọ́wọ́. Àwọn tẹ́ ẹ yàn síbẹ̀ láwọn Aláàfin tó ti kọjá lọ kọjá lọ, wọ́n ti ṣe ribiribi, gudugudu méje yàyà mẹ́fà láti fi òpómúlérè ètò ìjọba lélẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Àwa tá a gbapò wọn, àwọn náà ṣakitiyan láti jẹ́ pé àṣà wa, èdè wa, aṣọ wa, ìṣẹ̀dálẹ̀ wa ó gbòòrò sí i. Àwọn èèyàn wá láti Island of Trinidad and Tobago, wọ́n lọ́yọ̀ọ́ làwọn ìlú tí wọ́n ń lù ńgbà tó hàn lú ìlú dùdúrù mọ́, wọ́n gbé lù wọn wá bí ẹwà ń bí ńgbà tá à ń ṣe Ṣàngó, wọ́n lù fún wa, wọ́n sì gbé ìlú náà fún wa, ó wà láàfin. Àwọn wá láti Ecuador, wọ́n wá láti Mexico, wọ́n wá láti ilẹ̀ Portuguese. Ṣé gbogbo wọn náà wá ní dèdèrè èèyàn tí wọ́n sọ pé ibi ìran àwọn ti ṣẹ̀? Ká má tiẹ̀ sọ pé Republic of Benin tí gbogbo lọ́balọ́ba ń wá bí. Torí náà, èyí tí mo sọ yìí kìí ṣe pé tí wọ́n bá fẹ́ jàmíyàn ẹni tó jẹ́ Ọ̀ọ̀ni, gbogbo wọn ní ti fìwé wọn lẹ̀. Ìdílé mẹ́rẹ̀ẹ̀rin, wọn sọ pé ọ̀ràn níbo nìdílé tí Ọ̀rànyàn wà nínú ìdílé mẹ́rẹ̀ẹ̀rin tí jẹ́ Ọ̀ọ̀ni? Kò sí kankan mẹ́. Wọ́n kọ́lẹ̀ fún ara wọn. Wọ́n ní ẹni tó sojoyè jù tọ́pẹ́ lórí ipò Ọ̀ọ̀ni, 70 ọdún ló lò. Wọ́n wá lé kúrò lórí oyè.
Nígbà lè kúrò lórí oyè, kò sẹ́ni tó fẹ́ jọ ni mọ́. Ìran kan dìde lóun fẹ́ jọ ni, wọ́n fi jẹ́. Nígbà tí ó ṣoṣù 3 bóṣù 4, ó kú lọ́nà tí kò yéèyàn. Ìran kejì dìde, bẹ́ẹ̀ náà ló ṣe kú. Ìran kẹta dìde, bẹ́ẹ̀ náà ló ṣe, títí ìran mẹ́fà lẹ́nu kẹ́kọ̀ọ́ ọ̀bájọ́ ni mọ́. Ńgbà àwọn ọ̀jẹ̀ mọ́, wọ́n wá lọ bẹ Ògbóòrú níbi tó wà pé kó dákun kó wálé o, kó wá jẹ Ọ̀ọ̀ni. Ó ní rárá o, ìkànnì pípalẹ̀ máa ń pààyàn, wọn ò tún wá bẹ̀ mọ́. Wọ́n bẹ̀ wọ́n wá ní tí wọ́n bá lè lọ bá ọmọ òun obìnrin kó yọ̀ọ̀dà. Ó wá mọ́mọ́ rẹ̀ obìnrin tó bí síbòmíì, kì í ṣe fẹ́ ló bí sí o. Wọ́n ní kó wá jẹ Ọ̀ọ̀ni. Ìran mẹ́fẹ̀ẹ̀fà wọn ò dákọ rẹ̀. Ọmọ tí wọ́n wá mú tó wá jẹ Ọ̀ọ̀ni tọ́jọ́ mọ obìnrin, ó wà nínú kanú ìdílé tó ń jẹ Ọ̀ọ̀ni dèní. Ìjẹ̀ṣà ló bí fún ni, Ìjẹ̀bú ló bí fún ni, ìlú wọn sọ, ṣùgbọ́n àwa Ọ̀yọ́ àmọ́. Ìtí ò jẹ́ ká sọ̀rọ̀, apá àwọn olórí wa lé nígbà tó bá sanjọ́ ní ẹ̀ má sọ̀rọ̀ mọ́, àwa dákẹ́, a sọ̀rọ̀ mọ́, a dákẹ́. Èyí tí mo sọ yìí pàápàá, Àwùjalẹ̀ ni, ọba Èkó ni, gbogbo wọn ni, Akíolú ni, wọ́n bínú pé ẹ bá ti ní kábíyèsí ó má dá wèrè lóhùn ajá ní igbó. Ṣùgbọ́n tá a bá sọ, tẹ́ ẹ bá fẹ́ tọ̀ràn bá ọ̀ràn yẹn tí yín bá jẹ Ọ̀ọ̀ni kẹrin, wọn tiẹ̀ mọ ìgbà tó jẹ́. Ẹnìkan ní ọ̀yàn, ó ní Ọ̀ọ̀ni kẹrin, ẹnìkan ní ọ̀rẹ́ kẹfà. Bẹ́ẹ̀ bá rọ́mọ lọ́léèwé, tó bá dé tó nípò wo ló wà, tó nípò kẹrin, tí bàbá ẹbí tó nípò kẹfà, sẹ́ni kó ti ya dèdèrè. A fẹ́ mọ tẹ́ra wa lẹ̀ Yorùbá, ó kálukú tó bá dọ̀rọ̀ Aláàfin kó sagbéjẹ́ mọ́wọ́ o. Ọba tí ọba fẹ́ gbọ́ ìtàn ìyálàyà orí ìtàn bàbá rẹ̀ kó sọ agbọ́jọ́ mọ́wọ́. Ní ọdún 1893 ní Carter, JT Carter, tí wọ́n fẹ́ sá fún bọ́ọ̀rọ̀ yẹn ti fi ọba sí Benin lọ́jọba lọ́yọ̀ọ́, ló ṣe nǹkan fẹ̀, ló ṣe nǹkan lọ́wọ́. Ńgbọ̀ lọ́wọ́ wá bí mo sọ fún pé ó ti jọba o, ṣùgbọ́n nǹkan kan wà tó wá láti ṣe lọ́yọ̀ọ́, ó gbà bẹ́ẹ̀. Mo sì ṣàlàyé ẹ̀ fún ọ lọ́wọ́ tó jẹ Kíládé jọ. 1893, Carter tó jẹ́ JT Carter tó jẹ́ gómìnà gbogbo ilẹ̀ Yorùbá, ó wá sáàfin ààfin yìí, ó wá sàdé tálàfin ní òun gbélé gbogbo Yorùbá lé ìjọba Gẹ̀ẹ́sì lọ́wọ́ kí wọ́n lè bá a mú ọ̀làjú, ẹ̀kọ́, ètò ti ìlera àti máa ṣòwò. Wọ́n sì bá láàfin fọwọ́ síwèé pé òun gẹ́gẹ́ bí king and head of Yorùbá land. Ní 1894, Queen Victoria wá rán Carter kó lọ wo kí ń ṣẹlẹ̀ láàrin Ifẹ̀ àti Ọ̀yọ́. Marquis of Ripon ní akọ̀wé ìjọba òkèèrè fún àwọn ìjọba Gẹ̀ẹ́sì. Nígbà tó débẹ̀, ó ní, "I arrived at a camping site between the two towns of Ife and Modakeke in the night, and I remained there until the following day. Ife is simply a collection of ruins, while Modakeke is a travelling town with well-kept farm around it." Ó nígbà tóun dé ibì kan tóun pa àgọ́ sí láàrin ìlú Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́, ìgbòhún sì dúró bẹ̀ títí ìjọ́ kejì. Ó ní Ifẹ̀ ó ti pa gbogbo lérun bẹ́ẹ̀, kò sílé kankan. Ògúnmọ́lá Basọ̀run nìbàdàn ni ó lọ lálàáfin pé ló sì lọ kó àwọn Ifẹ̀ wá níbi tí ẹgbẹ́ sàtìpó látòkè gbó ìsọ́yà, wọ́n sì tẹ̀lú mi fún wọn.
Ńbọ̀lẹ́ wá fọ̀ pààrọ̀ yẹn sígbà tí wọ́n ti parẹ́. Èyí tí wọn fẹ́ sọ fáráyé gbọ́. Ìbàdàn dọkọ̀ mọ́ wọn lọ́wọ́, Ayíkítí jọba wọn lè lórí. Àwọn Ìbàdàn sì mú Ayíkítí wọn lọ fi jẹ Ọ̀ọ̀ni. Ìkẹta nu tí àwọn Ìbàdàn jẹ. Lábìrán òpó Lábìrán náà ti mú ẹni tó jẹ Ọ̀ọ̀ni náà ti mú lọ jẹ nífẹ̀ẹ́. Ètò jẹ́ ká sọ lè bá a bá dákẹ́ tá a sọ̀rọ̀, a bọ̀wọ̀ fágbà ni, nítorí pé ńgbà tá ààrẹ orílẹ̀-èdè wa wà tó lóun a sì dákẹ́ àwọn wọn. Bàbá dákẹ́ ẹ̀ wọ́n ní má pẹ́ lóko bí ọmọ òkú wọ̀fà, má sì pẹ́ lé bí ọmọ òkú ọ̀lẹ, gbóko díẹ̀ sọ̀yọ́ gíngín dé fìlà pẹ́ kí. Ẹ̀yin Ọ̀yọ́, ọ̀rọ̀ wo ni ó jẹnu wa lọ? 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 Àwọn tí wọ́n ń ṣẹ́ bàtẹ́ wọ̀lú wọn á dọkọ̀ mọ́ wa lọ́wọ́. Ọ̀rọ̀ wo ni ó jẹnu? Wọ́n ti ẹ̀sọ́ wọn ní kò sí Ọ̀yọ́ empire. Empire wo ló wá wà? Èbó lọ́yọ̀ empire wọn, Faransé lẹ́yìn empire wọn, Germany lẹ́yìn empire wọn, àwọn Gẹ̀ẹ́sì náà gbogbo òru ẹ̀ní kò sí Ọ̀yọ́ empire. Nígbà wọn á sọ Ọ̀yọ́ province, wọ́n dá Ọ̀yọ́ province sí ẹnìkùn mẹ́ta: Ọ̀yọ́ division of Ọ̀yọ́ province, Ìbàdàn division of Ọ̀yọ́ province, Ifẹ̀ Ìjẹ̀ṣà division Ọ̀yọ́ province ní 1914. Wọ́n wá pín division kọ̀ọ̀kan, wọ́n pín Ọ̀yọ́ division sí seven district, wọ́n pín Ìbàdàn sí 10 district, wọ́n pín Ifẹ̀ Ìjẹ̀ṣà division sí three district: Ifẹ̀, Ìjẹ̀ṣà, Ìlá. Ọ̀ọ̀ni wá ń lu ó ń rúlu district kan nínú district 20 tí wọ́n dálẹ̀. Aláàfin wá jẹ́ bàbá fún gbogbo 20 district. Ó wá wà láti 1914 to 1959. 1938 wọ́n wá fún ọba salary. Aláàfin gba £4,200 per annum. Ẹni tó tẹ̀lé Ọjàlákè, £2,500. Olúbàdàn, £2,500. Àwùjalẹ̀, 1,700. Ọba Òfìní, 1,650. Ọọ̀ni of Ifẹ̀, 1,400. Ìwé tí mo fi yẹ, ìwé ìjọba àpapọ̀ ni o, Federal Government Ministry of Information. Tẹ́ ẹ bá fẹ́ ẹ̀yàn ìwé ìròyìn ẹ̀ wá gba copy ẹ̀ lọ, certified true copy èyí tẹ́ ń pè bẹ́ẹ̀. Ìwé tí ìjọba ti fọ òǹtù ara ẹ̀ lù abẹ́mi wọn jẹ́ ìjọba ní federal ni. Ìtawà ń ṣe lọ́yọ̀ọ́ o, akọni wa tí wọ́n ṣe nǹkan mèremère fún wa, a fẹ́ gbàgbé wọn. Gbogbo tí wọ́n ti ṣe, ẹ rí àpẹẹrẹ rẹ̀ lẹ́nìí láti ọ̀sẹ̀ kan tá a ti ń ṣe ìṣenilọ́jọ̀, ìpọ́nilé, ìwà ọmọlúàbí, ìwọṣọ wa, èdè wa kó má bàa mẹ́hẹ ní gbogbo ohun tá à ń ṣe yìí. Tí ẹ bá ní kọ́ máa rò alẹ́, tí ẹ bá gbọ́ Yorùbá dáadáa tó dán mọ́ránmọ́rán, ìjìnlẹ̀ èdè, àṣàyàn ọ̀rọ̀, tí ó bá mọ Yorùbá sọ tó sì mọ̀wé fi gbé lẹ́sẹ̀, tó bá pédè míì, yóò sọ èdè tó gbọ́ yẹn dáadáa bí àwọn elédè. Ṣùgbọ́n tí Yorùbá gbédè rẹ̀ dáadáa, tó bá ń ṣèdè Yorùbá tó má múlùmálà, ẹ mo gẹ̀ẹ́tì ẹ ìsí, mo fẹ́ sí rẹ, kò ní túmọ̀. Tó bá fẹ́ ṣèdè ẹlòmíì, bàtàbàtà ní ọ̀nà sọ. Tẹ́ ẹ̀ bá mọ owó kà nílẹ̀ Yorùbá tí wọ́n ń pè ní calculus, tẹ́ ẹ̀ bá máa kà, nítorí pé Ọmọ Olúnlọ́yọ̀ọ́ gbogbo gbọ́dọ̀ Yorùbá mọ́nàmọ́ná ní wá ń sọ Gẹ̀ẹ́sì báwọn ó ń sọ jù wọ́n lọ. Age of nígbà tó ti di ọmọ ogún, ọmọ 21, ọdún 21 ló ti gba gold medal. Òun ni èèyàn dúdú kìíní tó kọ́kọ́ bọ Queen Victoria lọ́wọ́ ní London. Ó gba oyè lórí engineering, ó gba oyè lórí ìṣirò tí wọ́n ń pè mathematics, nítorí pé ó gbọ́ Yorùbá, ó sì lè ka owó wa àti òǹkà wa lédè Yorùbá. Àwa Yorùbá ńlá kọ́kọ́ di lọ́ọ̀yà nílẹ̀ wo Nàìjíríà yìí, Òrìṣà Saparada Williams tọ́jọ́ mẹ́ẹ̀gbá. Àwa la kọ́kọ́ di dókítọ̀ lọ́kùnrin, àwa la kọ́kọ́ di dókítọ̀ lóbìnrin, Mrs Abímbọ́lá Awolé, òun ni ní Akérèlé Ọ̀yọ́ ni. Àwa la kọ́kọ́ ṣe dentist, gbogbo nǹkan bẹ́ẹ̀ nítorí pé ọ̀làjú ti dọ́dọ̀ wa ti pẹ́. Ọ̀làjú ẹ̀ la fẹ́ kó parun. Àdúpẹ́ lọ́dọ̀ gómìnà wa tìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo ètò yìí ò bá ti ṣeé ṣe. Owó ní tóun ọ̀bá sílé ẹ̀ má dámọ̀ràn lẹ́yìn òun. Gbogbo wọn, gbogbo àtàrẹ náà, Ọlọ́run ní jẹ́ kó rẹ̀ yín o. Ẹ bá ní kí gómìnà pé adúpẹ́ o. Gbogbo àwọn amòfin wa, olórí àwọn adarí aṣòfin nípínlẹ̀ Ọ̀yọ́, láti London ló ti sáré wá, kò gbádùn tẹ́lẹ̀, ó láti sáré dé lóru àná ni ó sọ pé òun wà ń bí. Adúpẹ́ lọ́rọ̀ rẹ̀. Sẹ́nẹ́tọ̀ Adéṣeun kò ní rẹ̀ o, adúpẹ́. Àwọn ọmọ wa, àwọn tó jẹ́ alága ìjọba ìbílẹ̀, adúpẹ́ lọ́dọ̀ yín. Láti ìjẹ́jọ́ tá a ti bẹ̀rẹ̀, àwọn oníwèé ìròyìn, àwọn oní tẹlifíṣàn jẹ́ ń gbé wa sáfẹ́fẹ́, àwọn agbófinró ní ẹ̀ka ní ẹ̀ka, adúpẹ́ lọ́dọ̀ yín. Ẹ̀yin ará Ọ̀yọ́, ẹni tó fún wa lélùbọ́, ẹni tó fún wa lẹ́fọ̀ọ́, ẹni tó fún wa níṣu, adúpẹ́ lọ́dọ̀ yín. Ẹni tó bá ní rán sọ, àwọn télọ̀, bíríkìlà, gbogbo yín, àwọn tí ń ta ọtí tẹ́nìkan sọ pé amárayá amúlèrayá, adúpẹ́ lọ́dọ̀ yín. Gbogbo yín adúpẹ́ o, ẹ ṣé o. Gbogbo àwọn tó jókòó sí wa ó ń lù wa, àwọn tó dá aráyá, adúpẹ́. Tèmi ni pé ẹ mo fẹ́ bẹ̀ yín, Aláàfin ò ní ọ̀tá, àbí kò yín? Ẹ tó wá ti di Aláàfin kò lọ́tà mọ́. Àjókòó ń bí ní òru àná, òjò tọrọ, a lè mọ̀ pé a lè ṣe nǹkan kan bí. Ọlọ́run kẹ́ra púpọ̀. Lẹ́ẹ̀kan sí i, mo dúpẹ́ lọ́dọ̀ yín o. Ẹ délé lálàáfíà. Ẹ wẹ́ ẹ bàbá yìí àdó. Yẹtùrí bàbá tán ìṣẹ̀dálẹ̀ lọ́lọ́yọ́ bàbá náà mi létí àkàntún kò sí ìran bàbá Ṣàngó. Orúkọ tí ìyá rán mi létí ni pé Àjùmọ̀ ní Lọ̀rọ̀yàn jẹ́, òun ló bí Ṣàngó, ló sì bí Àjàká.
Bẹ́ẹ̀ ni mo kí ń.
Ọ̀rànyàn ló ń pè yẹn, nìyá ń pè yẹn títí fẹ́ àṣọ gbogbo èèyàn lẹ̀. Ọ̀yọ́ nìkan ni ẹni wọ́n lè pè Ọ̀rànyàn làwọn ayaba lè pè. Ọ̀nà mẹ́ta náà ti ń pè. Wọ́n á fi Yorùbá pè, wọ́n á fi rárá pè, wọ́n á forin ọba pè. Àjẹkó parí lọ́yọ̀ọ́. Well, I want to appreciate and thank on behalf of myself, the Oyomesi, and the Obas from Oyo State. I want to thank the governor of Oyo State for his support for revival of our culture and tradition in all manifestations. All our sponsors, what we are doing here, we are not out to vilify, castigate anybody. We are here to revive our culture and to bring to the fore the intrinsic value of our tradition.
If we are able to do this, we will be able to convince the international community that our culture is not fetish and it's not antidated or against civilized norms. If we are able to do this, we will have been able to achieve much. So what we have done briefly from the past one week is to resuscitate our living culture. We thank all of you who have come here from far and near to participate in this cultural festival. May the Almighty God ensure your safety back to your different destinations. Thank you and God bless you.
King of music, King of music. Now you be go side of B. You are just too much, side of B. King of music, King of music. Now you be go side of B. You are just too much, side of B. Mr. Music, Mr. Music, kò lè yé wọn, Sidon B, you've done wonders, Sidon B. Mr. Music, Mr. Music, kò lè yé wọn, Sidon B, you've done wonders, Sidon B. Gbogbo tó fẹ́ dàrú tó fẹ́ ń túnṣe padà ń kọ́. Kò lè yé wọn, Sidon B, you've done wonders, Sidon B. Gbogbo ló fẹ́ dàrú tó fẹ́ ń túnṣe padà ń kọ́. Kò lè yé wọn, Sidon B, you've done wonders, Sidon B. Ọmọ nínú tested, tested and trusted ariwo kan. Èyí tó ń bọ̀ lọ́nà. Gbogbo ló tó fẹ́ dàrú tó fẹ́ ní túnṣe padà ń kọ́. Kò lè yé wọn, Sidon P, you've done wonders, Sidon P. Gbogbo ń tọ́ka wọn dọ̀tí. Nínú tested, tested and trusted. Èyí tó ń bọ̀ lọ́nà nínú ẹ̀mọ́ ti sọ wípé Ṣàyídì náà ni òun náà ni Sàrídàn bàbá náà ń sọ gbà o. Tí ò bá jẹ́ òun ta ló tún lè jẹ́ kó sí. Mo ti gbọ́ pa nínú olórin tested. Má sọ pé kò sí ra wọn sáńpù wò. Kò dójú tì mí nínú olórin, I'm proud of him. Mo lè pẹ̀lú ẹ̀jẹ̀ nínú olórin na trusted. Lórí Ṣàyídì náà ni òun náà ni Sàrídàn bàbá náà ń sọ gbà o. Tí ò bá jẹ́ òun ta ló tún lè jẹ́ kó sí. Mo ti gbọ́ pa nínú olórin tested ni. Má jẹ́ kọ́ńtàn ẹgbẹ́ síra wọn sáńpù o. Kò dójú tì mí nínú olórin. Olùpẹ̀lú ẹ̀jẹ̀ nínú olórin na trusted. Wọ́n bá ti ń bá yín jiyàn nígboro, ẹni kọ́ lọ rà kọ́ gbọ́ kọ́ gbé síra wọn. Kọlọ́hún náà ni òun náà ni Sàrídì náà ni Sàrídàn bàbá náà ń sọ gbà o. Tí ò bá jẹ́ òun ta ló tún lè jẹ́ kó sí. Mo ti gbọ́ pa nínú olórin tested ni. Má jẹ́ kọ́tọ̀ ẹgbẹ́ síra wọn sáńpù o. Kò dójú tì mí nínú olórin, I'm proud of him. Mo lè.
Ìpẹ̀rí ẹ̀jẹ̀ nínú olórin na trusted. Ẹ̀ tún gbọ́n táwọn olóyìnbó ń wí. Wọ́n ní Sidon P is always the best among the rest. I must confess. Mo ti gbọ́ pa nínú olórin tested ni. Má jẹ́ kó tàn ẹgbẹ́ síra wọn sáńpù o. Kò dojú sí mi nínú olórin àpárọ̀ fún. Mo lè gbẹ̀rí ẹ̀jẹ̀ nínú olórin na trusted. Ariwo kan tó má tún jiyàn jù ẹ tún sọ fún yín pé málàdé bá Saheed yẹn, málàdé bá Saheed yẹn, Saheed tó jẹ́ pé ó kọjá ń tán ló yẹn, ẹ̀bọ̀ra ni kò jọyọ̀ torí bá ti dé lẹ́tọ̀ àdìlẹ̀ mọ́mù tó gorí mọ́ńbárì òdàlàgbà tó gorí ọ̀tànù. Ẹ̀mí ló sọ̀rọ̀ ọmọ Saheed kan, ẹ̀mí ló sọ̀rọ̀ tó ṣùgbọ́n àbájẹ̀dùn rẹ̀. Mọ́lọ́dọ́ bá Saheed yẹn, mi ò jẹ́ dábàá Saheed fa Saheed tó jẹ́ pé ó kọjá ń tán rò yẹn, ẹ̀bọ̀ra ni kò jọyàn torí bá ti dé lẹ́tọ̀ ádìlẹ̀ mọ́mù tó gorí mọ́ńbárì òdàlàgbà tó gorí ọ̀tànù. Ẹ̀mí ló sọ̀rọ̀ ọmọ Saheed kọ́, ẹ̀mí ló sọ̀rọ̀ tó ṣùgbọ́n àbájẹ̀bù rẹ̀. Ariwo kọ́, mo dúpẹ́ fàyè mi, bàbá ẹ ṣe, mo dúpẹ́ fàyè mi pẹ̀lú ayé mi. Ayé mi ò bàjẹ́ ṣe ló túnbọ̀ ń dùn sí i. Ayé mi ló wà lókè láàrin àwọn akọrin. Àbọ̀n kọ́ ló wà lókè. Bàbá kan mọ́ ní méjì o. Bàbá kan mọ́ ní méjì nínú oorun tó ń sọ àwọn tó mọ bó ṣe ń lọ, àwa náà máa kọ́ kà. Ṣèwọ́rì náà ni ẹwọ́ fújì náà ni fújì tàfikọ́lé tàbí ń ra mọ́tò tàbíyá tàbí ń rà. Àlùbáríkà kọ̀ọ̀kan ojú yẹn lọ, ẹni àlùbáríkà lẹ́yìn irú yẹn ìrókò ni. Bàbá kan mọ́ ní méjì o, bàkà mọ́ ní méjì nínú olórun tó ń sọ àwọn tó mọ bó ṣe ń lọ, àwa náà máa kọ́ kà. Alálùbáríkà kọ̀ọ̀kan ojú yẹn lọ, ẹni àlùbáríkà lẹ́yìn irú yẹn. Lọ́jọ́ sọ pé bàbá bá sọ pé ọmọ tó lè nìyẹn. Adésọjí tọ́lọ́ bá sọ pé ó sì tún kù ń kọ́. Bọ́lọ̀ tá fojú sí ẹ̀yìn èèyàn wa. Tọ́dà bá sọ pé ó mà tán fènìyàn. Tọ́lọ́ bá sọ pé ó sì tún kù ń kọ́ o. Bọ́lọ̀ tá fojú. Adétutù ṣọ̀rọ̀ ni ayé ti di lọ́wọ́ òpè kò lè là. Ẹni ayé ti di lọ́wọ́ òpè kò lè là. Tọ́lọ́ bá lọ pé burújí ẹ̀dẹ́ ń kọ́. Bọ́lọ̀ tá fojú sí ẹ̀yìn èèyàn wa. Tọ́dà bá sọ pé ó mà tán fènìyàn. Tọ́lọ́ bá sọ pé ó sì tún kù ń kọ́. Bọ́lọ̀ tá fojú sí ẹ̀. Skimẹ̀ ṣọ̀rọ̀ ni ayé ti di lọ́wọ́ òpè kò lè là. Ẹni ayé ti di lọ́wọ́ òpè kò lè là. Tọ́lọ́ bá lọ pé burújí ẹ̀dẹ́ ń kọ́. Bọ́lọ̀ tá fojú sí ẹ̀yìn èèyàn wa. Tọ́dà bá sọ pé ó mà tán fènìyàn. Tọ́lọ́ bá sọ pé ó sì tún kù ń kọ́. Bọ́lọ̀ tá fojú sí ẹ̀yìn. Skimẹ̀ kẹ́ni máma ní sọ̀lẹ̀ ò dá lágbára. Ṣàrògùn ayé lòdì ẹ̀yẹ lẹ́gbẹ́ yìí. Ajẹ̀bí máma ló fàdí ọ̀rọ̀ mọ́tò lé. Ló mú kókó fẹ́ jà lọ. Skimẹ̀ ọba balẹ̀lẹ̀ ọba balẹ̀nà. Barisa Adétutù Adégòkè wa. Adébísí Adégòkè o, senior adviser. Adébísí Adégòkè olórí Òṣùpá. Débísí Adégòkè ló ń jó. Débísí Adégòkè ló ń jó.
Ìjòkó ògbólóyò. Adéyẹmí ò bàbá ṣe ìjò àgbà ìjòkó ògbólóyò. Sọ̀rọ̀ eléyìí kò fara ríro kò fa wàhálà wọ́n ń jò bárabá. Eléyìí kò fara ríro kò fa wàhálà wọ́n ń jò bárabá. Yorùbá ní mi gẹ́gẹ́ òbí mo ṣe gbọ́. Yorùbá ní mi gẹ́gẹ́ òbí mo ṣe gbọ́. Ọ̀rọ̀ mi ò tó jẹ́ Aláàfin àkọ́kọ́. Ọ̀rọ̀ mi ò tó jẹ́ Aláàfin àkọ́kọ́. Tóun náà ló bí Ṣàngó pẹ̀lú Àjàká. Ṣẹ̀rí bó ti pẹ́ tí Ọ̀yọ́ ti ń ṣe bẹ̀bẹ̀. Yorùbá ní mi gẹ́gẹ́ òbí mo ṣe gbọ́. Yorùbá ní mi gẹ́gẹ́. Ọdún tuntun Yorùbá ní mi gẹ́gẹ́ òbí mo ṣe gbọ́. Yorùbá ní mi gẹ́gẹ́ òbí mo ṣe gbọ́. Ọ̀rọ̀ mi ò tó jẹ́ Aláàfin àkọ́kọ́. Ọ̀rọ̀ mi ò tó jẹ́ Aláàfin àkọ́kọ́. Tóun náà ló bí Ṣàngó pẹ̀lú Àjàká o. Ṣẹ̀rí bó ti pẹ́ tí Ọ̀yọ́ ti ń ṣe bẹ́bẹ́. Ọmọláyọ̀ lábẹ́ ọ̀la òbí wa, ikú bàbá èyẹ wa. Láyíwọlá ẹlẹ́dìyẹ òfun kò sì gbé kò sì rà. Ṣùgbọ́n látọ̀dà ń tójú ẹlẹ́dìyẹ kì í ná ṣẹ̀rọ̀kọ̀ wà bíbá. Láyíwọlá ẹlẹ́dìyẹ òfun kò sì gbé kò sì rà. Ṣùgbọ́n látọ̀dá ń tójú ẹlẹ́dìyẹ kì í ná ṣẹ̀rọ̀kọ̀ àbíbá. Ọkọ̀ yàbọ̀ làbà bàbá mẹ́ta ẹ̀ ò rí kú. Kábíyẹ́ ò sí nílé ayé o àtọ̀dá. Bàbá àkókò wíṣkì wẹ̀ bàbá adé tuntun ikú. Kábíyẹ́ ò sí nílé ayé o àtọ̀dá. Bàbá adé ní kábíyèsí ẹ̀ ò ikú. Kábíyẹ́ ò sí nílé ayé o àtọ̀dá. Láyíwọlá ẹlẹ́dìyẹ òfun kò sì rà kò sì rà. Ṣùgbọ́n látọ̀dà tójú ẹlẹ́dìyẹ kì í ná ṣẹ̀rọ̀kọ̀ àbí. Mo ní kábíyèsí ọba balẹ̀lẹ̀ ọba balẹ̀lẹ̀.
Okay. Asaba.
Adéyẹmí ọba balẹ̀lẹ̀ ọba balẹ̀nà. Kìnìún oṣù kò fẹ́ràn kẹ́ràn nínú ọba balẹ̀lẹ̀. Skibẹ̀ àtọ̀dámọ̀dé ni àjíkí àtọ̀dámọ̀dé ni àjíkí o. Adéyẹmí dání àjíkí o. Àtọ̀dámọ̀dé ni àjíkí o. Àtọ̀dámọ̀dé ni àjíkí o. Àtọ̀dámọ̀dé ni àjíkí o. Adéyẹmí dání àjíkí o. Àtọ̀dámọ̀dé ni àjíkí o. Lónígbà kan lọ ìgbà kan máa ń bọ̀. Adébísí ìgbà kan lọ bí òrèrè sáré wọ́n sọ. Ṣùgbọ́n àlò pápápá nígbà tí wọ́n ń lò. Àlò pápápá nígbà sílẹ̀. Ta ló wá ní ṣé wọn nìkan lọ́lọ́ ń dáyé fún mi? Ìgbà tó jẹ̀yàn máa yé ẹjọ́ máa lọ gbé. Ìgbà tó lárí sí kì í ọmọ làkejì o. Ìgbà tó jayé aláyé ayé tiwọn ni wọ́n ń jẹ.
Okay.
Ògbọ́n tó nínú wí, ó ní bó bá tún lọ́dún 8 kò léèwọ̀. Kó tún lọ́dún 8 kò léèwọ̀ l'Ábùjá. Tó bá débẹ̀ kó tún lọ́dún 8 kò léèwọ̀. Síbẹ̀ àlálò pẹ́pẹ́pẹ́ o, àlò pẹ́pẹ́pẹ́ o, pẹ́pẹ́pẹ́ nígbà tí wọ́n ń lò. Ta ló wá ní iṣẹ́ wọn nìkan lọ́lọ́ ń dáyé fún? Ìgbà tó jẹ̀yàn máa yé ẹjọ́ máa lò gbé. Ìgbà tó lárí sí kì í ọmọ làgéjì. Ìgbà tó jẹ̀yàn ayé tí wọ́n ní wọ́n jẹ. Ó wáyá sí mẹ́ báyé bá ń jáyé, béèyàn bá ń jẹ́ òtítì làwọn sì máa fẹ́. Báyé bá ń jáyé, béèyàn bá ń jẹ́ òtítì. Thank you. Òṣè. Ọmọdé yọmi ò báyé bá ń jáyé, béèyàn bá ń jẹ́ òtítì ló sì máa fẹ́. Báyé bá ń jáyé, béèyàn bá ń jẹ́ òtítì. Ẹkú bá ń gbé báàgì, ẹ bá ń gbé báàgì, ẹ bá ń gbé báàgì. Báyé bá ń jáyé sáà tí a Tilẹ̀ ó sì máa bẹ́. Báyé bá ń jáyé, èèyàn bá ń jẹ́ o. Skimẹ̀ ló ní Ọlọ́run ṣe bẹ́ẹ̀, èmi kan dúpẹ́. Lọ́wọ́ fi ń pele sí ẹ̀rí pọ́tọ́pẹ́. Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ ò dádúró ni. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ mo rí ẹṣin lè dú. Lọ́wọ́ fi ń pele sí ẹ̀rí pọ́tọ́pẹ́. Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀ ò dádúró ni. Gbogbo ohun tó ti lọ́wọ́ ní lè ṣe. Gbogbo ibi tó ti lọ́wọ́ ní lè dé. Aṣọ lọ́wọ́ ò dàbí èèyàn o. Ọmọ èèyàn ló ní ká má bínú èèyàn o. Ṣùgbọ́n lùlànà lábáláhùn síbẹ̀ aláhùn ń ṣe bẹ́ẹ̀, èmi gan dúpẹ́. Lọ́rọ́ fi ń pele sí ẹ̀rí pọ́tọ́pẹ́. Ọlọ́hun tó ṣe bẹ́ẹ̀ ò dá dúró ní. Ọlọ́hun ń ṣe bẹ́ẹ̀. Lọ́rọ́ fi ń pele sí ẹ̀rí pọ́tọ́pẹ́ o. Ọlọ́hun tó ṣe bẹ́ẹ̀. Láyíwọlá ẹlẹ́dìyẹ ò fún un. Kò sí gbé, kò sí ra. Fálátọ̀dà tójú ẹlẹ́dìyẹ kì í ṣe ẹ̀rọ kan àbí. Ọkọ̀ yàmọ́ lábà bàbá mẹ́ta ẹ̀ ò rí kú. Kábíyẹ ó sì ń lé ayé o àtọ̀dá. Àkókò tí máa ń pidán, tí máa ṣeré, tí máa ń pidán mi tọmọdé bàbá wa sọ pé òmẹ́ni tó ṣeré yẹn. Èmi gangan wọ́n ti fẹ́ lómi ṣe mí. Èmi gangan lè wò wọ́n ti fẹ́ lómi ṣe mí. Àkókò mi skimẹ̀, àkókò mi skimẹ̀, ọmọdé yẹmi, ọkọ̀ tó bá bèbí mi, lójú ààrẹ. Àkókò tí máa ń pidán, tí bá tí bọ́rọ́wọ́ tí máa ń pidán mi tọmọdé tàgbà wá sọ pé òmẹ́ni tó ṣeré yẹn. Èmi gangan wọ́n ti fẹ́ lómi. Èmi gangan lèmi wọ́n ti fẹ́ lómi. Ayíwọlá ẹlẹ́dìyẹ ò fún un, kò sí gbé, kò sí rà. Ṣùgbọ́n látọ̀dà tójú ẹlẹ́dìyẹ kì í ṣe ẹ̀rọ kan. Ọkọ̀ yàmọ́lá bàbá bá mẹ́ta ẹ̀ ò rí kú. Sí ilé ayé o àtọ̀dá. Skimẹ̀ ló lákòrè lọ́sà ìṣòtú ti dé.
Ìṣó níbẹ̀. Àfi Jẹ́ríkò àṣírí bò. Arọ́bàjá mi wẹ̀ nìṣó lẹ́yìn.
Lọ́lọ́sùn pásá ìṣòtú ti dé. Ariwo kọ́. Ọlọ́lọ́ ló fún sa ìlọ́gbọ́n eré. Bàbá lòkè ló fún sa ìlọ́gbọ́n orin. Ṣara ló ń tó fún sa ìlọ́gbọ́n eré. Kòtò owó kó tó fún sa ìlọ́gbọ́n eré. Kòtò bí kó tó fún sa ìlọ́gbọ́n eré. Kòtò owó tó fún sa ìdìgan ló ṣe fún. Kòtò owó. Skimmer for 2016, àbí Skimmer for 2015, 15 15.
Jẹ́ríkò
Wá ọlọ́dà Àbújá, Àbújá ní lọ́tà yìí o. Èyí oṣù pàmò ẹ̀mí. Skimmer for 2015. Skimmer for 2015. Gbogbo ọ̀yọ́ mẹ́lẹ̀ ìyá ọmọdé ẹ̀mí akọ́kọ́ mi skimmer. Skimmer for 2015. Skimmer for two. Oṣù pàṣẹ lọ́sà ìlú. Skimmer for 2015. Skimmer for two. Ọmọdé mi sórí ọ̀yà náà ìwòye ìyàlẹ̀ ta owó lóko lóko bàbá lóko lóko àìrè mọ́ bá òun bàbá lóko lóko.
Jẹ́ríkò èèyàn.
Ìyẹn lè rọ mọ́ àdàmọ̀ táì tó bá ń dára fún àṣẹlẹ̀ ayé lè mọ̀ mọ́ fàyè lè tó yẹn. Ìyẹn lè rọ mọ́ àdàmọ̀ táì tó bá ń dára fún àṣẹlẹ̀ ayé lè.
Mi ò mọ fáyé lé tó yẹn.
Skimẹ̀ ìwọ tó ti tó lórí táwọn ayé wá rí fún kó má tún padà wá wádé èrò ẹ̀yìn ọba má jẹ́ kárí àṣẹlẹ̀ ayé lè wọ̀n mọ́ payé lé. Ọkọ̀ tọ́pẹ́ àpadà sábúrú òkèèrè tóbi ẹ̀ ọmọdé tó lé ayé mọ̀kàn bẹ̀.
Ọba Kádìrì èèyàn.
Ọmọdé tó máa fẹ́ jù wá kókó mi skimẹ̀. A ní kí n sọ pé ẹni tọ́lọ́hùn gbéga Ọ̀rẹ́ni tó lè rẹ̀ lẹ́ o. Àìtọ́láhùn gbéga ẹ̀ẹ́. Ìmọ̀rẹ́ni tó lè rẹ̀ lẹ́ o.
Ọmọ akájìrì torí Ọlọ́run yàtọ̀.
Ẹni Ọlọ́run bá pọ́nlé wàláì. Ìmọ̀rẹ́ni tó lè yẹ̀yẹ́. Àìtọ́láhùn gbéga ẹ̀ẹ́. Ìmọ̀rẹ́ni tó lè sílẹ̀. Ẹni Ọlọ́run ò bá pa wàláì. Ìmọ̀rẹ́ni tó lè gbẹ̀mí ẹ̀. Àìtọ́láhùn gbéga ẹ̀ẹ́. Ìmọ̀rẹ́ni tó lè rẹ̀. Àkókò Ọlọ́run yẹ bàbá èmi kan dúpẹ́. Olómi ń pèlè sí ẹ̀rí pọ́tọ́. Ọlọ́run tó ṣe bẹ̀bẹ̀ ò dádúró ni. Ọlọ́run ṣe bẹ́ẹ̀.
Èmi kan dúpẹ́. Olómi ń pèlè sí ẹ̀rí kó tọ́pẹ́.
Ọlọ́run tó ṣe.
Bẹ́ẹ̀ ò dádúró ní.
Ọba kábìrì máa wọlé bàbá yìí. Bàbá tàkókò mi sì máa ń ọba. Ọba káàdìrì bàbá mi. Ọba kádìrì ìyàwó adé mi. Àwọn adé mi.
Ọba Kádìrì tó lù bàbá kú tani òjòyè.
Ọmọ Sàbúrínà Sàbúrínà jí. Ọba kádìrì ìyàwó adé mi. Àwọn adé mi. Àwọn adé mi kú bàbá yẹyẹ yìí. Àwọn adé mi. Àkókò lólórí ló ń bá ní ṣe ìbáṣepọ̀ ní àti rújútu orílẹ̀.
Ìbáṣepọ̀ ènìyàn àti lójú ti pẹ́.
Ọmọdé Yẹmí Akíwò wá. Adéyẹmí Akíwò. Sílẹ̀ aṣọ fúláwà lọ́tẹ̀ yìí. Àbújá ni lọ́tẹ̀ yìí.
Arọ́mọ yàtọ̀.
Against 2015. Àbújá ni lọ́tẹ̀ lọ́tẹ̀ yìí. Àbújá ni lọ́tẹ̀ yìí.
Ajagun náà.
Àkókò tó lórí ló máa ń ṣe, ló máa ń ṣe, ló máa ń ṣe. Ìbáṣepọ̀ níyàn àti rújú ti pẹ́. Orí ló máa ń ṣe, ìbáṣepọ̀ níyàn àti rújú ti pẹ́. Àkókò kò sábà ní ṣe àyè tó lè ṣe bí orí. Orí ló máa ń ṣe, ìbáṣepọ̀ níyàn àti rújú ti pẹ́. Orí ló máa ń ṣe, ìbáṣepọ̀ níyàn àti rújú ti pẹ́. Orí mi, orí mi. Àkókò wíṣkì wẹ̀ ọba dé mi, ọba dé.
Wò lọ́rọ̀ bọ̀ sí abẹ́.
Sílẹ̀, àríyá o, àríyá o, àríyá.
Ọ̀ wò lọ́rọ̀ bọ̀ ìbàbà mi.
Ọmọdé Yẹmí o, àríyá o, àríyá ṣe ojú rẹ̀ pépé o, àríyá ṣe rù gbọ̀rọ̀gbọ̀, àríyá ṣe rù gbọ̀rọ̀gbọ̀. Bífá bá bùn mi lóbìnrin o, bífá bá bùn mi lóbìnrin o, tí mo bóbìnrin sùn tó doyún, tí mo bóbìnrin sùn tó doyún. Bóbìnrin padà bọ́kùnrin o, bóbìnrin padà bọ́kùnrin o. Adéyẹmí ni ìbá máa jẹ́, Adéyẹmí ni ìbá máa jẹ́ o. Ìbínú mi ilé owó, Ọ̀yọ́ sani ilé owó, Ìjòmú ni ilé Ọ̀ṣun, Ìjòmú ni ilé Ọ̀ṣun. Ilé onírẹ̀sà ní Fatiwa, ilé onírẹ̀sà ní Fatiwa. Àkókò akẹsàn bá dé, báyà rẹ̀ dájà o, olórí rere dájà. Akẹsàn bá dàdé, àyà rẹ̀ dájà. Olórí rere dájà o. Akẹsàn bá dé, àyà rẹ̀ dájà o. Olórí rere dájà. Akẹsàn bá dàdé, àyà rẹ̀ dájà. Olórí rere. Ọmọdé mi ò òmìnir ọba koríko afẹ́nàbẹ̀jẹ̀ bẹ̀dúwò omi má dé ọba koríko afẹ́nàbẹ̀jẹ̀ bẹ̀dúwò akẹsàn dé ayé rẹ̀ dájà.
Olórí rere dájà. Akẹ́kọ̀ọ́ má dájà.
Òmìnir ọba koríko afẹ́nàbẹ̀jẹ̀ omi Nàìjíríà. Àwọn bàbá mi níbi kan. Bá fẹ́ kí kún lọ lọ́dà wà ní ẹnu jẹ. Bàbá kí ló ń bọ̀? Tí bá fẹ́ yàwó wọn ló ní la fẹ́ fà o. Tìgòtìgò láwọn tí olóyìnbó. Ṣùgbọ́n tẹ́lẹ̀mú bá lóhùn ò má gbé mọ́. Ẹ̀fọ́ kẹgbẹ́ mi lójó lọ ìbásanwó. Ẹ̀fọ́ sàbínà sàbínà jí. Ọmọdé yà mí òbí mo ṣe ń ṣeré mi yóò lóye. Ó yà wọn tó lóye. Ọmọdé yẹmi ti jẹ́ àkíwò kò ṣe mo dúpẹ́.
Jẹ́ríkò máa gbọ́, èrò mo gbọ́, ìmọ̀ kí.
Ọkọ̀ tó pẹ́ jẹ́ àkíwò kò ṣe mo dúpẹ́. Òṣùpá ti ń jẹ́ Sàyídì kò ṣe mo dúpẹ́.
Èrò mo gbọ́,
Kí màmá ọmọdé ṣe ń jò àgbàjò kóńkó lóyò.
ìrìwò nílé ṣe, bẹ̀rẹ̀ ìjókòó lálùjọ.
Àkókò bọ́mọdé ṣe ń jò àgbàjò kóńkó lóyò. Eléyìí kò fara ríro kò fa wàhálà wọ́n ń jò bárabá. Kò ṣe skimẹ̀ kò fara ríro kò fa wàhálà wọ́n ń jò bárabá.
Àkíyèsí.
Béèyàn lórí tí mo bá kàn pé kò yé oníbi tápá wọ̀.
Lójú mi pagún ti
Béèyàn lórí tí mo bá kàn pé kò yé oníbi tápá mọ̀. Skimẹ̀ ojúlówó olórin àwa wà nínú aláré.
Júdà máa jó. Èèyàn Jẹ́ríkò máa gbọ́.
Ojúlówó olórin làwa. Ọ̀gbọ́rúkọ tó ń pè mí wọ́n ní Ṣàìdọ̀n bí adájọ́ má ṣe asọ̀rọ̀ má yẹ tí má fẹnu gómì fún ẹ jẹ o lè má jẹ bí fẹnu gómì fún ẹ jẹ ọmọdé lè jẹ o. Mi sọ̀rọ̀ fún ẹ má sọ fún mi tó gbà àṣẹ ọ̀hún gbénú mi bí yóò ṣà ìmísí Ọlọ́run tó dájú la fi ń sọ̀rọ̀ tí má ti sọ̀rọ̀ gbogbo ayé kíyèsí tí o bá ṣẹlẹ̀ ní àṣẹ ẹ̀lẹ́gbó. Skimẹ̀ skimẹ̀ àbá àti wèrè o. Apart from rọ́kẹ́dí. Àbá ti gbọ́tẹ́ lẹ́nu kan fún mi. Mo mèsì ọ̀gọ̀ ló sọ mí ní champion o. Mo mojú owó bíi pé mo jẹ́ jẹ́kù. Kókó lè kóńkó èkó kí kò ṣá. Ó ń gbá lára mi bíi pọ̀mọ́ ẹ̀gbá ni mi.
Ókè ọmọ dáadáa lè mi kíkì vibration. Àròkà tó pọ̀.
Skimẹ̀ àríkọ́ lèmi àríkọ́ṣe ni wá láwùjọ èrè àwọn ọmọ tó fi ń ṣàdúrà ọmọ ẹ wò wá rẹ́rìn kọ́lọ́ mú jáde àwọn sunkún ṣàrà lójú ọ̀tá tó wò wá ò tẹ̀gbintẹ̀gbin.
Ṣara.
Ṣàṣọrò. Àríkọ́ṣe sálẹ̀ mi ṣàdọ̀nbí àríkọ́ṣe ni mí láwùjọ èwe àwọn ọmọ tó fi ń ṣàdúrà ọmọ